Tí kámẹ́rà ló sọ ẹ́ di kíní báyìí, ó dàbí ìgbà ipá fi sì dà yìí.
Bọ́dà fi kí lẹ̀ ń jẹ?
Abẹ́rẹ́ ni kámẹ́rà wa ó wá dàbí ìgbà pé bọ̀dá fíìsì náà fine, àṣé wọ́n tiẹ̀.
Ẹ wá jẹ bí ọmọdé ráì.
Abẹ́rẹ́ ni.
Ẹ dábìtà báyìí sàládì kan.
Ó mẹ́fẹ̀ẹ́ máa ń jẹ́nà.
Ẹ̀ṣọ́ fried rice ńkọ́? Ọ̀rẹ́ àfi fried rice ńkọ́? Ẹ̀yin jẹ fried rice. Ẹ̀ṣọ́ ẹ wojú mi
Bọ́dà mi ṣó ti wà kí àbúrò máa ń bu díẹ̀ sí. Milk yẹn pọ̀. Ó yá gbèsè.
Gbàmí wà gan tó pé tí mo bá jẹ fried rice mọ́, ó máa ń lọ gan.
Ah, ah, ta ló kọ́ yín?
Onílé eré wọn. Múlẹ̀ múlẹ̀.
Gboza.